A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a di mo doníṣẹ̀ṣe káwọn àṣírí kan ó tó lè hàn sí wa sí mi nínú Islam tó pé mo doníṣẹ̀ṣe ni mo sì lè ní oore ọ̀fẹ́ àti sọ àwọn ọ̀rọ̀ náà. Ṣé ẹ mọ àwọn bàbá wa tó bí wa níbi 100 ọdún sẹ́yìn, 50 ọdún sẹ́yìn, 50 years, 100 years ago, àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, gbogbo wọn, everybody bára wọn ṣe, ẹnìyẹn kò bára wọn jà. Ṣùgbọ́n a wá rí pé bí ẹ̀sìn Mùsùlùmí ṣe ń lọ, ó ń lọ bó ṣe ń lọ tó ń kẹnu sí, tí wọ́n pọ̀ sí, làwọn ọmọ àlè ń pọ̀ sí, tó yẹ pé wọ́n ti wá fẹ́ rí, wọ́n ti wá fẹ́ lé àwọn ọmọ ńlẹ̀ gan pẹ̀lú gbàgbọ́ ohun tí Kùránì àtàwọn àdìtì tí ò ní ìtumọ̀ sọ fún wọn. Wọ́n ti wá fẹ́ àwọn ọmọ nílẹ̀ gan, wọ́n ti wá jẹ́ fẹ́ kárí wa bẹ́ẹ̀ nípa àjámọ̀ kankan. Ohun táwa náà fi ń tú ìdí ìgbà tẹ́mi wá di oníṣẹ̀ṣe, wọ́n wá fi fàtẹ́mi náà fi wá ń tú ìdí pé ẹ kàn mọ́ sọ pé irọ́ làwa ń pa ni, orí ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ ń pa. Irọ́ inú Ìsìláàmù ó ta 500, ṣùgbọ́n ṣẹ̀ṣẹ̀ yẹn ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ nímọ̀ tó jinlẹ̀ ń pa ẹ̀ náà fi sọ pé irọ́ lórí ṣẹ̀ṣẹ̀ ń pa. Tá a bá ti wá tú irọ́ tó wà ní Ìsìláàmù, wọ́n wà mọ́ níbẹ̀ nípa àbàjẹ́ àbàjẹ́ àbàjẹ́. Ọ̀gá fàpẹ̀rẹ̀ nígbà tí nílẹ̀ bàbá wa ń bí, àwa máa kọrin, àwa máa kéwì, àbí àwọn ọlọ́dẹ wọ́n mọ́ sùjàlá ọ̀rẹ́ àwọn bàbá wa tí wọ́n bá ń kéwì wáyé, orí àwọn èèyàn sì mọ́ dìde. Àfi bá a ṣe dénú Kùránì. Nígbà tá a dénú Kùránì, tálọ̀ wá ń fi àwọn tí ń kéwì ṣépè. Ọ̀tọ̀ ni special ìpèlè aláwọ̀ fún ẹni tí ń kéwì, àwọn tó tún wá ń gbọ́ ewì aláwọ̀ á bù wọlé pé ohun tó fà á nìyẹn táwọn bọ̀dá mi kan sọ pé nínú ìṣẹ̀ṣe fi sọ wípé ọ̀tọ̀ ni aláwọ̀, ọ̀tọ̀ ni Olódùmarè. Ewúrẹ́ wò bóun lóun bá kùtọ̀ sí, àgùntàn ló ní yòówù òbí dúdú. Kùránì sá ti wà bẹ́ẹ̀ tipẹ́, ṣùgbọ́n nígbà wọn tú Yorùbá lọ́pọ̀lọpọ̀ tó rí àrísà rẹ̀, nígbà wọn ti tú Yorùbá yẹn lè mọ̀ pé aláwọ̀ mọ̀ sí pẹ̀lú Kùránì. Àwọn ọmọ Yorùbá kan sì wà tí wọ́n ń ké ewì, táìpẹ́ ewì irinṣẹ́ ewì tẹ́ máa ń kéwì báyìí, orí yóò sì máa dìde. Ṣùgbọ́n Yorùbá afẹ́ pọ́n afẹ́ rí aláwọ̀ bí ẹni pé Olódùmarè, ṣùgbọ́n tí Olódùmarè ní táwa fi máa ń yin Olódùmarè àti tá fi ń yin aláwọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ó ní mo fi gbàbí ewì wọlé, ẹja gbàbí ewì wọlé. Ní tí àwa fi máa ń yin Olódùmarè, a máa kọrin yin Olódùmarè, a máa kéwì yin Olódùmarè. Ewì nílẹ̀ Yorùbá nǹkan dáadáa, nǹkan tí Olódùmarè dùn sí ni. Orin kíkọ ní tó Olódùmarè dùn sí ni. Kódà orin wọ́n fi máa gbé orí yẹn wálé, wọ́n fi máa tí a tó di tiẹ̀ ṣe pọ̀, wọ́n máa fi orí yẹn wálẹ̀. Ẹlòmíì bá fẹ́ bínú, bá ti bínú tán báyìí, nígbà wọn bẹ̀rẹ̀ oríkì, tán bẹ̀rẹ̀ oríkì ilé wọn, táwọn eléwì kéwì lẹ́yìn ọba láyé àtijọ́, àwọn eléwì ó pọ̀ ńbẹ̀. Inú ọba bá ti ń dùn, inú ọgbọ́n ọba Olódùmarè ó máa dùn. So ní táwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá fẹ́ ṣe nù, wọ́n fẹ́ máa lo àwọn nǹkan tí Ọlọ́run Olódùmarè láàlẹ̀, wọ́n fẹ́ máa fi kí àlà nǹkan táwọn Olódùmarè láàlẹ̀ táwọn fi máa ń kí Ọlọ́run Olódùmarè, aláwù sì takò. Ó làwọn kan máa ń sọ pé ọ̀tọ̀ làlà, ọ̀tọ̀ Olódùmarè. Tá a bá fẹ́ ní pé ká ló fẹ́ ká làwọn bára wa sí lọ ní gbunduku, a sọ wípé ẹ ṣáàjà ló fẹ́ ìyìn aláwọ̀ Olódùmarè. Ṣùgbọ́n tá a bá fẹ́ sòótọ́ ọ̀rọ̀ pẹ̀lú tí Kùránì sọ o, Allah kọ́ lolódùmarè. Ìwà aláwù àti ti Ọlọ́run ó yàtọ̀. Ẹ tó wà lọ́wọ́ Quran chapter 6 verse 108, ó sọ̀rọ̀ nípa wàhálà, ó sọ̀rọ̀ nípa Ọlọ́run Olódùmarè. Quran chapter 6 verse 108, ẹ lọ bá mi wò ibi tẹ́ ẹ ti rí pé aláwù gẹ́gẹ́ fúnra ẹ̀ wọ́n sọ wípé ó jẹ́ ká mọ̀ nínú verse yẹn pé ọ̀tọ̀ ni Allah, ọ̀tọ̀ Olódùmarè nínú Quran chapter 6 verse 108.
Ẹ má ṣe bú àwọn òrìṣà tí wọ́n ń pè lẹ́yìn Allah.
Ṣé ń gbọ́?
Kí àwọn abọ̀rìṣà má bàa bú Allah ní ti àbòsí àti àìmọ̀.
Ṣé ń gbọ́? Allah ló ń sọ̀rọ̀ yẹn o.
Báyẹn ni a ṣe ṣe iṣẹ́ ìjọ kọ̀ọ̀kan ní ọ̀ṣọ́ fún wọn. Lẹ́yìn náà, ọ̀dọ̀ Olúwa wọn ni ibùpadà sí wọn.
Ẹ ní ibi tí mò ń lọ nìyẹn. Ó láwa abọ̀rìṣà ọlọ́dọ̀ Olúwa wa níbi padà sí tiwa náà. Ó ní ẹ má ṣe bú òrìṣà tí wọ́n ń pè yàtọ̀ sí Allah, káwọn náà mọ̀ bá bú Allah yìí. Torí pé ọ̀dọ̀ Olúwa tiwa kò lọ́pọ̀dọ̀ òun.
Aláwọ̀ ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ kò lọ́dọ̀ òun ni padà sí tàwọn olóríṣà, lọ́dọ̀ Olúwa tiwa náà. Quran chapter 6 verse 108. Ẹ̀yin àfa ẹ̀ lọ kà á, ẹ̀yin tá ẹ gbọ́ English, ẹ̀ka ní English, ẹ̀ka Arabic, ní tẹ́ mọ̀ ní tí mò ń kà yín náà lẹ́ máa gbọ́ pé ẹ má ṣe bú àwọn òrìṣà wa táwọn pé yàtọ̀ sáláwò. So ó ti separate pé wọn ò pa aláwọ̀ òrìṣà làwa, ó wá ti gbà pé òrìṣà làwa ń pè, torí pé Almighty Ọlọ́run Olódùmarè ṣe iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan ní ọ̀ṣọ́ fún un, torí pé ọ̀dọ̀ Olúwa tiwa náà, Ọlọ́run Olódùmarè tiwa náà ní ibùpadà sí tiwa, kò lọ́dọ̀ òun. Ẹ lọ ka báàsì yẹn. Ẹ bá bá mi lọ sí Suratu Suarọ, Quran chapter 26 verse 2 to 4. Suratu tó ṣépè fún yín, àwọn gbogbo ọmọ tí ń kéwì nù, bóyá ọmọ tó ń kéwì, Kùránì ṣépè fún yín. Akéwì akéwì tí wàá pèsè àlá, àlá ń gbé ọ ṣépè ní. Àlá ò fẹ́ràn ewì. Àlá ní gbogbo akéwì olórí bú làwọn tó ń tẹ̀lé yín. Ó lọ́wọ́ akéwì gan ni òfò. Àlá sọ pé àlá lówó fi akéwì kan náà ni. Dájúdájú gbogbo ọmọ Yorùbá tó bá ti ń kéwì inú náà ni o. Ẹ̀yà akéwì ìta lọ fojú yín rí ó ẹ̀yà akéwì ẹ̀ wọ̀n bọ̀ lé yàrá yín. Ọlọ́run Olódùmarè tiwa, àmọ́ kéwì tinú Ọlọ́run sì máa ń tí tinú wa sì máa ń dùn, tinú Ọlọ́run náà sì máa Olódùmarè náà sì máa ń dùn pé à ń kéwì. Ọ̀yá ẹ lọ́wọ́ mẹ́ta, Quran chapter 26 verse 2 to 4. Sura tó sì fáwọn èyí tó ń kéwì nù, gbogbo èyí tó ń tẹ̀ ń kéwì, sura ti ń gbọ́ àwọn tó ń gbọ́ yín àtẹ̀yìn ṣiṣẹ́ pè ní. Ó yẹ bá mi kà 26 verse 2 to 4.
Àwọn eléwì.
Ẹ̀yin tẹ̀ ń kéwì, ẹ jẹ́ bá tó pé.
Àwọn olùṣìnà ló ń tẹ̀lé wọn.
Ọmọ tí ń kéwì ó máa gbọ́.
Àwọn eléwì.
Mọ̀ gbọ́. Ẹ jẹ́ ọmọ ìfẹ́ wí kí aláwò, ìfẹ́ wí gbìjà aláwò. Wọ́n pọ̀, wọ́n fẹ́ wí kí aláwò, wọ́n fẹ́ wí gbìjà aláwò. Aláwò á sọ fún yín pé ẹ̀yin tẹ̀ ń kéwì, ẹ̀yà bá kà á.
Àwọn eléwì. Àwọn olùṣìnà ló ń tẹ̀lé wọn.
Ẹ̀dùn aláwọ̀ sọ mẹ́rin pé ẹ̀ àìmọ̀ eléwì, ẹ̀yin tẹ̀ ń kéwì, àwọn olùṣìnà ló ń tẹ̀lé yín. Níta làbá sọ pé ẹ má tẹ̀lé nìkan torí pé ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wọn o, olùṣìnà ni yín. Dájúdájú ẹni tó ń kéwì ti gbogbo ẹni tó ń kéwì, aláwọ̀ ti gbà pé eléyìí ti lọ, pé aláwọ̀ ti gbà pé mo ti pàdánù eléyìí sí ọwọ́ ọ̀dà pàtì. Ṣùgbọ́n ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wọn, olùṣìnà ni yín o. Ṣùgbọ́n akéwì gẹ́gẹ́ tí ẹ ti ṣòfò, aláwọ̀ ní sọ. Ó yá, ẹ ìdí tí aláwọ̀ fi sọ, ó yẹ ká lọ ní Quran ní.
Ṣé o rí Pé gbogbo ọ̀gbun ọ̀rọ̀ ni wọ́n ní tẹnu wọn bọ́ ni?
225. Aláàánú gba ẹ̀wúwo ẹ̀yin tẹ̀ ń kéwì, ọ̀rọ̀ olórí ibu rẹ̀ máa ń sọ. Ẹ̀ ẹ́ sọ lórí ibi ọmọ aláwọ̀ ní sọ. Aláwọ̀ ní ẹ̀yin tẹ̀ ń kéwì, kò sọ lórí ire nu yín, olórí ibu ni yín. Àṣẹ àwọn ọmọ Yorùbá táwa ń kéwì tá a fi yẹn Olódùmarè, àyè sọ lórí ibu o. Torí pé Ọlọ́run Olódùmarè tó ní káwọ́ mọ́ ká kò sọ fún wa pé ká mọ́ kàwé, ṣùgbọ́n aláwọ̀ ẹ má fi ewu yín aláwọ̀ olórí ibu ni aláwọ̀ tó sọ. Torí pé ẹ̀gún ọ̀rọ̀ ni mọ́ tẹnu, ọ̀rọ̀ olórí ibu ni mọ́ tẹnu yín jáde. Ẹ̀ka tútù sí ẹ̀.
Àti pé dájúdájú wọ́n ń sọ ohun tí wọn kò ní ṣe.
Ó lọ́rọ̀ olórí ibu lẹ́mọ́ sọ sẹ́, ó ní tẹ́ ẹ̀ lè ṣe lẹ́mọ́ sọ. Aláwọ̀ gbà kéwì sí pé iṣẹ́ ẹ mọ àkúwá láti bàjẹ́, ojú ti là ní ẹ mọ bàbá bùbùtì níbi ojú là dé yìí, àwọn náà mọ̀ gbọ́. Ẹ wá dínà pé yín tá a sọ yìí aláwọ̀ sọ. Tẹ́pẹ́ láwọ̀ wá ni ó sọ ní tòótọ́, tápẹ́ ọmọ Yorùbá sì là wá, tẹ́pẹ́ gbogbo inú fa kò sí tó ní ká mọ̀ kéwì ń bẹ̀, kò sódù fa nǹkan tó wá sọ pé ẹ Ọlọ́run á fi yàn jóná, Ọlọ́run á sọ pé tó bá ti kéwì, àbọ̀lọ́run ní tó bá ti kọ́ ni. Sẹ́ni pé kára ìwà àwọn méjèèjì yàtọ̀, yóò sì rí bẹ́ẹ̀ torí pé ọ̀tọ̀ ní ẹ̀tàn, ọ̀tọ̀ lẹ́tàn náà rán Mọ̀mẹ́sì sí àwọn ẹranko ni wọ́n rán Mọ̀mẹ́sì sí, wọ́n rán àwọn òrìṣà, àwọn olúmọlẹ̀ tiwa, wọ́n rán sáwọ̀ ọmọlúwàbí. Ọmọlúwàbí wa lọ gbé ìwà ẹranko wọ̀, sẹ́yìn pé yóò òun ó tún ṣẹ́jú àwọn ẹranko lọ, bó ṣe rí gangan nìyẹn. So ìdí ni èyí tó yẹ kí n mọ̀rọ̀ ìwà ni pé àwọn èèyàn sọ wípé ẹ aláwọ̀ àtọlọ́ àtọlódùmarè nǹkan ẹ ṣáàjà pé ní nǹkan kan náà, àwọn òláwọ̀ bá yín pé ní nǹkan kan náà, bẹ́ẹ̀ bá ti fàlàáfíà lò, tẹ́ bá ti ń ṣe jàgídíjàgan tẹ́ ń ṣe yìí, àwa àmọ́ tún di yín bóde ni pé kì í ṣe nǹkan kan náà, torí pé ọmọlúàbí làwọn ọmọ Yorùbá làwà, àwọn èèjà fọlọ́hún. Ṣé báwo ni Mùfútí sọ yẹn? Mùfútí sọ, Làbíbù sọ, wọ́n sọ pé àwọn ọmọ jàfà làwùtà wọn ni. Ẹ má jẹ́ pé ẹ̀bẹ̀ orí ẹ̀. Mùfútí sọ, ó láwọn ọmọ jà fún aláwùtà wọn ni. Ó ní irọ́, Ọlọ́run Olódùmarè tó sì já wa kò ní káwọ́ jà fún un. Ẹ mọ̀ wo kárátà Ọlọ́run àtàlà. Ẹ mọ̀ wo kárátà Ọlọ́run Olódùmarè àtàlà. Ẹ mọ̀ wo kárátà mi sẹ́ni pé àfi tó bá yẹ pé Muslim bá lè defend wípé Kùránì yẹn wọ́n fọ́jì ẹ̀ ni, bọ̀tá yẹ pé bọ̀tí Muslim ò sì lè sọ wípé Kùránì fọ́jì ẹ̀ ni. Tó bá ti lè takò Kùránì dájúdájú, aláàánú Kùránì àtọ́lọ́run Olódùmarè wọ́n ẹsẹ̀ kankan náà. Ṣùgbọ́n alẹ́ rọ̀bí kan yín mùsùlùmí rọ́bìlì sáà tí àmọ́ yá sì fún náà.